Ńlẹ̀ lóní rẹpẹtẹ. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, mo tún ti dé gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe. Ìfẹ́ Olúwa ọmọ Oyèwùmí lórúkọ tèmi. Lọ́sẹ̀ tó kọjá, mo sọ̀rọ̀ lórí bí báwo la ṣe lè ṣe smoothie, báwo la ṣe lè jẹ àwọn nǹkan eléso lóríṣiríṣi, léyìí tó jẹ́ pé kò ní jẹ́ pé a kàn ń jẹ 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 lọ́nà tí a tún lè ṣe blend ẹ̀ papọ̀ tá a máa jẹ. Ṣùgbọ́n lónìí mo tún ti gbé mi ìyọ̀ torí pé kí ni bá a bá ṣe ń gbé kalẹ̀ fún yín tẹ́ ń mú un lò, á jẹ́ kí ilé yín kó máa lóyin, kó máa ládùn sí ni. Torí pé Adẹ́dàá ló ti dá wa lábo, kò sí àṣìṣe rárá rárá ní ìṣẹ̀dá wa torí pé ó dá wa lábo. Ẹ wò ó, lónìí màá máa sọ̀rọ̀ lórí báwo ni a ṣe ń pọ́n àwọn ọkọ wa lé, báwo ni a ṣe ń bá àwọn ọkọ wa sọ̀rọ̀ nílé, báwo la ṣe ń pe àwọn ọkọ wa. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní bí onígbá bá ṣe pé gbẹ́ ẹ̀ la ó ṣe bá a pè é. Ẹ wò ó, tó bá jẹ́ pé ẹ̀yin ń lo o, ẹ̀ ń la orúkọ mọ́kọ sí yín lórí ẹ̀, báwo lẹ ṣe lérò káwọn ọ̀rẹ́ àbí àwọn aládùúgbò bá yín pè? Nǹkan tẹ́ ẹ pè ní wọ́n á pè é. Bóyá ẹ ń pè ní dádì Àdùnní, àbí dádì Àbẹ̀kẹ́, àbí dádì Mariam, dádì Àbákẹ́. Gbogbo irú nǹkan báyìí báyìí ni àwọn ará àdúgbò ni wọ́n á ṣe máa bá wa pè é. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà náà la lè máa lo èmi làwọn dádì Àdùnní, dádì Àbẹ̀kẹ́. A tún lè máa yí ohùn padà. Ṣé mo pé nígbà ọlọ́pọ̀ ìgbà tá a bá fẹ́ pe àwọn ọkọ wa, bóyá wọ́n tiẹ̀, bóyá ẹ kàn fẹ́ pè wọ́n lórí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ̀yin lè wò ó pé, ah, ọ̀nà wo ni mo tún lè pe baálé mi? Ẹ kàn mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kẹ́ sọ pé, hello olúwa mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, ayọ̀ ọkàn mi, inú mi dùn láti pè yín. Ẹ mọrú àwọn orúkọ báyìí tá a bá ń pè wọ́n, bóyá inú wọn tiẹ̀ ń le lọ́wọ́, wọ́n ń ronú pé, ah, nǹkan kan, báwo ni àwọn ìdílé á ṣe jẹun, báwo ni mo ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ. Orúkọ tá a ti kọ́kọ́ pè wọ́n yìí á ṣe kí ni? Á mú orí wọn tutù, á mú orí wọn balẹ̀. Wọ́n á wò ó wípé, ah ah, èmi náà. Àbí bóyá yín mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ sọ pé, hello kábíyèsí o. Àà, ta ló lè máa bínú lọ́wọ́ gan tí wọ́n á pè ní kábíyèsí? Ṣé mọ̀, á ti pọ́n ọkọ wa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ní ẹ̀gbẹ́ àwọn ọ̀rẹ́ wa gan tí a bá wò, wọ́n á ti wò ó pé, ah, èèyàn ńlá wo lọ̀rẹ́ mi ń sọ̀rọ̀, èèyàn pàtàkì wo lọ̀rẹ́ mi ń bá sọ̀rọ̀. Wọn ò ní mọ̀ pé kí ni èèyàn pàtàkì, èèyàn ńlá, èèyàn yìí tí à ń bá sọ̀rọ̀ kò ju olólùfẹ́ wa lọ. Ẹ wò ó, mo tún wò wípé kò kí ń ṣe gbogbo ìgbà ló yẹ ká máa pe àwọn olólùfẹ́ wa ní bóyá a kàn ń pè wọ́n ní normal normal, àwọn orúkọ tá a máa ń pè wọ́n ní ilé ní gbogbo ẹ̀. A tún lè gbé e sí bí ọmọ ìta, ká ní bàbá o, ó yá chairman mi. Ṣé mo rú àwọn orúkọ yìí? Torí kì í ṣe gbogbo ìgbà náà ni ká máa ṣe tush tush, ká máa ṣe bí àwọn olóyìnbó pé, ah, my dear, àbí ká máa lo my, àbí oh sweetheart, àbí ká máa lo oh my treasure, àbí ká máa lo, ẹ mọ àwọn orúkọ oríṣiríṣi tá à ń pè wọ́n. A tún lè gbé wá fún bí ọmọ ìta pé, ah, bàbá àgbàlagbà, ó yá chairman mi, èèyàn ńlá, ọwọ́ mi lókè, ó yá kò ní bàjẹ́, bàbá mi, bàbá àwọn ọmọ mi, ayé mi, ẹ̀mí mi, àwa wà ó. Ẹ mọrú àwọn nǹkan báyìí, a tún lè yí padà. Ọkọ wa gán tún wò wá pé, àà, ṣé ìyàwó mi náà ní ìgbà wo ló tún dì báyìí? Torí pé kí ni, a ò jẹ́ kó mọ ní ẹyọ kan tá à ń pè wọ́n. A lè máa yí, ká máa yí. Torí pé tí a bá pe àwọn ọkọ wa lójú ọ̀rẹ́ gan tá a kàn ní, à, dádì Sùlíyá, wọ́n tún ti lọ, àmọ́ tán fẹ́ mú bọ̀. Ọ̀rẹ́ gan wò pé, eléyìí ò pọ́n ọkọ ẹ̀ lé bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn náà fẹ́ máa wò wípé, à, ará ilé yín ó ti dé, kí wá ló mú bọ̀? Ṣó tiẹ̀ mú nǹkan bọ̀? Ẹ mọrú àwọn nǹkan báyìí. À ń tàbùkù ara wa, a sì ń tàbùkù ọkọ wa. Kì í ṣe àbùkù ara wa nìkan ni à ń ta. Ẹ wò, ẹ jẹ́ ká sáré dé àtẹ ìtajà wa, à ń padà bọ̀.
Ìfẹ́ ìyapa sẹ́yìn. Nítorí náà, àwa gẹ́gẹ́ bí ìyá nínú ilé, àwa gẹ́gẹ́ bí òpómúléró, ẹ jẹ́ ká ṣe kí ni, ká yí síbi táyé ń yí sí, káyé máa hùwà bí ará oko yìí, ká máa ká lajú, ká mọ ibi tí ayé ìwà ará oko ní gbẹ́gẹ́ sọ pé wọ́n bó ṣe pè nù o, mi ò dẹ̀ lè yí padà. Òun náà ń pè ní ìwà ará oko. Ṣùgbọ́n Olóyìnbó ní pé you must be able to learn, unlearn and relearn. Ìyẹn ni wípé ní gbogbo ìgbà báyìí ẹ òun ló yẹ ká máa kó ẹ̀kọ́ sí. Ìyẹn gan-an náà fi ní pè wá ní ará oko. Ìyẹn ni pé ayé ìgbà ká máa pe bàbá Dọ̀kásì, bàbá kinní kan, Ayé ìgbà yẹn ti lọ, nítorí pé ibi táyé yín sí báyìí ló yẹ ká máa bá wọn tẹ̀ sí.
Bàbá Bùkọ́lá.
Ayé ti lajú.
Civilization ti dé.
Àwa tó ti fún yín láwọn orúkọ tá a lè máa pe baálé wa bí ìfẹ́ mi, ayọ̀ ọkàn mi, ẹni bíi tèmi, ẹ wò ó.
Àyànfẹ́ mi.
A nílò láti máa kọ́ yín ní gbogbo ẹ̀ tí a bá fẹ́ kẹ́kọ̀ọ́ sí dáadáa. Ẹ mọ nọ́mbà tẹ máa pọ̀ wá sí lẹ́yìn ètò ẹ tẹ máa fi bèrè pé ẹ jọ̀ọ́ o, ọkọ mi dúdú o, orúkọ wo ni mo lè gbà pé ọkọ mi?
Adúmáratán.
Má sọ fún wọn náà. Tọkọ wa bá dúdú, ẹ a lè máa ní, ah, adúmáradán mi, my brown skin boy. Kò yẹ yín.
Ó yá.
Black skin ni o.
My black skin boy. Tó bá dẹ̀ pupa náà, máa ní àtùpà mi, ìmọ́lẹ̀ mi, òjìji ayé mi, my king, òyìnbó mi.
Black skin boy.
Ẹ múrú àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn, olófin máa jẹ́ wípé kò sí nǹkan tá a bá béèrè lọ́wọ́ ọkọ wa tí wọn ò ní fún wa. Kì í ṣe gbogbo gbàdé bàbá kìíní ọyá bọ́ bí ò tí fowó ọbẹ̀ lẹ̀.
Mo wọ ọbẹ̀ wá.
Ṣùgbọ́n tí a bá ní, à, ìfẹ́ mi, ẹ káàárọ̀, oúnjẹ wo la máa jẹ láàárọ̀, kó má sówó lọ́wọ́ ọkùnrin gan, wọ́n á mọ̀nà tó máa gbé gbà. Ẹlòmíì àti ẹ̀ ní ẹ wo, èmi ò lè pè bẹ́ẹ̀ ò kí n rìn báwọn máa ṣe máa pè bẹ́ẹ̀ nígbà tí mi ò ń ṣọmọdé yìí ò ń ṣèwọ ọmọdé.
Wípé ibo mo ti ráyè ranù.
Ibo mo ti ráyè, ẹbí ẹ̀ máa ráyè tá ráyè máa kẹ́ ẹ máa ìdí ẹ máa wọ́n bàbá kíní náà jẹun náà ló sì mọ̀ jẹ lọ
Kó máa kí ń ṣèranù.
Ẹlòmíràn ní ta ló ráyè kán máa pe baby.
Ẹ ẹ dákun, ṣé kòkó ni tí màá máa fún lóúnjẹ? Àwọn ò sọ bẹ́ẹ̀.
Ṣé wàá mọ̀ dènà pín fún bèbí?
Ṣùgbọ́n níta ń jẹ́ kó yé wa ni wípé ká máa pọ́n ọkọ wa lé, ká gbé wọn gẹ̀gẹ̀, nítorí pé kò sí ẹni tí kò ṣe kíni tí kò fẹ́ àpọ́nlé.
Ìyẹn
Ìdí nìyí tá a fi jẹ́ obìnrin. Ìdí nìyí tí a fi jẹ́ obìnrin. Obìnrin sì ni pé obìnrin ló gbọ́dọ̀ mọ ọ̀nà àti ète tó máa máa gbé ẹgbà títí dé gẹ́gẹ́ tó fi jẹ́ pé bọ́kọ ní tiẹ̀ burú jù bẹ́ẹ̀ lọ. Ìwà báyìí òun la fi ń gbélé ọkọ. Ìwà báyìí òun lọkọ lóbìnrin fi ń pẹ́ pẹ́pẹ́ lọ́ọ̀dì ọkọ. Lára ìwà bẹ́ẹ̀ sì ni pé ká máa pe àwọn orúkọ ọkọ wa ní àwọn orúkọ ìfẹ́ táwọn olóyìnbó pè ní pet name. Àwa lérò pé lójú òpó, ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ káàbọ̀ sórí
Orúkọ mi ni Àǹtí láti Lọ́kọ́lá.
Ẹ káàbọ̀ sórí ètò. Kí lẹ fẹ́ bá wa sọ?
Ọ̀rẹ́ ètò tẹ́ ẹ mú wá tẹ́ ẹ sọ lọ́sẹ̀ ètò gidi ni. Kódà obìnrin kan ò ní ṣe orí ọkọ ẹ̀ mọ́ wù ú ilé. Ètò gidi ni mo tẹ̀ kẹ́ni ọmọ ẹni bàbá mi méjèèjì ọmọ Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun. Òkè yín.
Ẹ ṣé o.
Ọmọ Ògbómọ̀ṣọ́ tó ń bá yín sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí yóò gùn.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan. Hello, ẹlòmíì tó wà lójú òpó. Hello.
Hello, ẹ káàsán o.
Ah, ìpè yẹn.
Ó rebete.
Hello. Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ ti wà lójú. Yes sir, ma. Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè O?
Àkúṣe ni ẹ tí ẹ̀kọ́ ajé o.
Yes ma.
Orúkọ mi ni Bọ́sẹ̀dé Akínwùmí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Láti padà dé.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ó ẹ ṣàdúpẹ́ o.
Yes.
Ọlọ́run á máa rẹ̀ pa ọ́.
Àmín.
Ọkọ̀ ọ̀gá àtàwọn ìta ilé ẹsẹ̀ o.
Àmín àṣẹ.
Bá ti fẹ́ máa kọ́ lọ́wọ́ kan mi láàárọ̀ báyìí tàbí lálẹ́ máa kí lórí kì í àárọ̀ owó òdùrú. Dáadáa àmàlẹ́ olóòfẹ́ mi ìgbà ìgbà ìgòsì lé o torí bẹ́ẹ̀ nǹkan ẹ̀jọ̀ tó rọ̀ lọ́hùn ẹ̀ bá wa wá bọ̀ o wálé tí kò lálẹ́ á dẹ̀ mú bọ̀.
Mo pàtẹ́wọ́ fún yín. Yẹn ni wípé bẹ́ẹ̀ ṣe ń kí oríkì ọkọ yín yẹn, ó máa ń jẹ́ kí orí wọn wú, àbí?
Obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ.
Ẹ ṣé gan. Ẹ àwọn tẹ̀tí sọ fún wa bóyá ara àṣàrò oko ni àbí àṣọlá.
Wọ́n là ṣe gan.
Wọ́n là ṣe.
Bọ́n ṣe láti ṣeun, àwọn náà lè sọ pé báwọn bá ṣe ń ṣe.
Ẹlòmíì ti wà lójú òpó, ẹ káàsán.
Ẹ káàsán o.
Yes ma.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Ó kí lórúkọ yín, bo lẹ ti ń pè?
Olúwa pọ̀ látọwọ́ àtọkọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán.
Pásítọ̀, ẹ ṣé gan-an. Ṣé ayé tó tẹ́ mú wá lọ́sàn-án yìí? Á kódà á gbọ́dọ̀ má ṣe yẹ kó yẹ àwọn kan wá máa wà.
Ẹ̀yin ti rí ẹ̀tẹ́ máa pọkọ yín nù àwọn orúkọ yẹn, àbí?
Èwo lẹ́yàn láàyò?
Chairman ni wọ́n fẹ́.
Èwo lẹ̀yin mú?
Olólùfẹ́ mi ọ̀wọ́n ni.
Ó yá.
Ìyẹn náà dáa. Yes ma.
Orí ni àwọn ọmọ pè wọ́n nìyẹn kí inú wọn má tó sí wa.
Bẹ́ẹ̀ ni.
Bàbá béèrè tó wá fún wa.
Bẹ́ẹ̀ Ẹ ṣeun gan mà.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun gan.
Ìpè kan láwọn láǹfààní láti gbà nítorí àkókò wa. Hello.
Àwọn ọjọ́ mùsùlùkùn.
Hello. Hello.
Hello, ẹ káàsán o. Ah, Ojú
Hello?
Ojú òpó yẹn ò fi bẹ́ẹ̀ já geere.
Kò dáa.
Pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ń pè, àti rí wípé ká máa pe orúkọ wa ní àwọn orúkọ ìfẹ́ kì í ṣe àṣà oko. Aṣọ ọ̀làjú tó dẹ̀ jẹ́ àṣà tó dára ni, nítorí pé Tó ṣe é mú yangàn, tó jẹ́ wípé kò sí ọkùnrin tá a pè bẹ́ẹ̀ tí orí ẹ̀ ò ní wú.
tó ṣe é múlò.
Àwa ìyá wa nínú ilé, àwọn òpómúléró, àwọn ọmọ mi ìwà ẹ̀ wò, á kì í ṣarúgbó, àdẹ̀ kì í ṣara oko. Ẹ má jìkà tó torí pé a ti bímọ ká wá sọra wa di mọ́mì. A sì wà lóde o, nítorí pé ilé wa báyìí kò ní di ilé onílé. Bẹ́ẹ̀ sì ni ọkọ wa kò ní di ọkọ lọ́kọ.
Àmín àṣẹ.
Ní báyìí, àjánu nísàyí bá ó ṣe máa wà gbà.
Alẹ́ dandan ló ṣe kókó. Kí bùbá wa nù. Ṣàtẹ̀mẹ́rẹ̀, a ò kì í ṣàtẹ̀mẹ́rẹ̀, àwa ò kì í ṣàtẹ̀mẹ́rẹ̀, àwa obìnrin.
Is your glasses?
Mo pé lọ́lá, obìnrin ni mí, márìn márìn. Márìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún ṣapá gẹ́ngẹ́, èmi ló lùrọ̀ lọ́lá Èmi láńgẹ́lì owó.
Ṣẹ́nu wo tí mú léje léje jù báyìí? Ó tó ní ẹlòmíràn máa ní daddy Sùlíyá.
Ìyẹn tẹ̀dùn mummy wa, daddy wa.
Bàbá Zulia.
Bàbá yẹn ló tẹ̀wọ́ sí.
Daddy ta ni?
Daddy wa. Daddy wa, mummy. Kí ni àwọn mummy wa? Àbí ìyá yìí?
Ìyá yìí.
Ìyẹn ló máa bí mi nínú jù. Kí ni èwo ni ìyá yìí? Wọ́n kó sọ pé ìyá kìíní kankan ó pe èwo ni ìyá yìí. Ìyá ìdá.
Màá tún ṣapá gẹ́ngẹ́.
Wàhálà.
Ọkọ èmi, èmi láńgẹ́lì.
Ó lu sound call.
Máa fi gbogbo ẹrẹ ṣẹwà.
Mi ìṣe àkàkọ́ tí mo
Ń fọnù lẹ́ẹ̀kan lọ́sẹ̀ báyìí. Tolúwalékè Àlí ti jẹ́ kó yé wa wípé ẹ̀mẹ́ta ló yẹ àmọ́ fọnù o.
Kó mọ̀ bá mọ́ gbá.
Kọ́ mọ́ bàa mọ́ gbá, ká sì mọ́ máa jà àwọn oúnjẹ tá a máa lẹ̀ lẹ́yìn wa. A tún ti kọ́ wa bá a ṣe lè ṣe germicide, ìyẹn ni pé tá a fi lè fọ ilé ìgbọ̀nsẹ̀, tá a fi lè fọ ilé ìdáná wa. Wọ́n tiẹ̀ dé ọkọ̀ alẹ́bù títí ní sínú omi báyìí, tá a sì mọ̀ fi wẹ̀, ìyẹn náà máa ń pa kòkòrò. A tún ti kọ́ wa láwọn orúkọ oríṣiríṣi tá a lè máa pa àwọn baálé wa torí wọ́n máa fi wú. A lérò wípé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn lórí ètò lọ́sẹ̀ yìí. Ìyókù tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Adẹ́dá lórí ìkànnì yìí náà ní aago 3 kọ̀ọ̀gó. Àmọ́ bóyá yìí fẹ́ ṣe ìpolówó ọjà lórí ètò yìí, owó tí ò jára lọ ní owó ìdákọ̀mù ni. Ẹ kọ̀ wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 070, bí ẹ ṣe ń tẹ́tí sí wa títí ọjọ́ 8 láṣẹ Adẹ́dá. Adébímpé Adéníyì lórúkọ tèmi, mò ń dárágbére fún wa wípé ó dàbọ̀ náà.
Ẹ̀yin aráalé, àti kẹ́kọ̀ọ́, mo lérò pé gbogbo nǹkan tá a sọ lénìí òun náà la máa múlò. Tolúwalékè Àlì lórúkọ tèmi, ó dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Kò ní jù báyìí lọ lórí ètò Láwùjọ Obìnrin. Ìfẹ́olúwa ọmọ Oyèwùmí lórúkọ tèmi. Ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, ó dìgbà.